Ànábì ti sọ pé á nǹkan méjì tá fi ń operate Islam ní o, sallallahu alayhi wa sallam. Ànábì mú Quran wá, òun náà ni wa yu'allimuhumul kitaba wal hikma. Òun tá bá ti rí inú Quran, Ànábì ó máa kọ́ yín ní Qurani wal hikma. Hikma òun ní kí ni? Sunna, hadith, hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bí ẹ bá lóhun ò ní lo hadith, kò ní ìdíkẹ́ bá jìnnà rárá, kò ní ṣe irú Islam tí ogun yẹn ń ṣe ni. Because ò ní pè irun, kò ní ṣe kíni, kò ní pè irun, kò ní ṣe kámá subhana rabbiyal azim, kò sí kíni, kò sí fóun. Èyí tó bá wọ̀ ni ó kí fún kọ̀ọ̀kan, kò bá kí rákà méjì láfásùbá wà tó ti lò nílò kíni, ò nílò hadith. Nígbà tí lóhun nílò hadith, kò ní ṣe irú Islam táwọn èèyàn ń ṣe ni, kò ní ṣe irú Islam annabi Muhammad sallallahu alaihi wasallam. Torí pé àìmọye tó pọ̀ là ń ṣe nínú Islam tí ò sínú al-Qur'an al-Karim. Olúwa sọ pé wa anzalna ilayka al-kitaba wa anzalna ilayka adh-dhikra litubayyina linnas ma nuzzila ilayhim. Ẹjá ma gbọ́ àyà nínú Suratul Nahl. Olúwa ní a sọ ìrántí kan kalẹ̀ fún rẹ̀ annabi Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀dàkẹjá ma gbọ́ Kùránì gaga mọ́ ń tú yíò. Olúwa ní a sọ ìrántí kan kalẹ̀ fún rẹ̀ annabi Muhammad sallallahu alaihi wasallam litubayyina linnas. Ìrántí tá sọ kalẹ̀ fún yìí ló ma fi ṣàlàyé fáwọn èèyàn ma nuzila ilayhim, mú tọ́lọ́run bá sọ kalẹ̀ fún wọn. Ó yá, kí ni ìtumọ̀ ẹ̀? Ó mìn pé nǹkan méjì l'Ànábì ma fi ṣe kí ni, yóò ma fi operate. Ìtumọ̀ ẹnu, Olúwa ní a sọ dhikiru kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam litubayyina linnas ma nuzila ilayhim. Ó ma fi ṣàlàyé ohun tá ti sọ kalẹ̀ síwájú fún wọn, which is Quran. Ó mìn pé Ọlọ́run sọ fánàbì pé nǹkan mélòó ní ma fi operate? Nǹkan méjì, alkitab wa sunna. Òjíṣẹ́ ńlá náà wá sọ sallallahu alayhi wasallam, Ànábì ní taraktu fikum amrayn lan tadillu ma in tamassaktum bihima lan tadillu. Ànábì ní mo fi nǹkan méjì kan kalẹ̀ fún yín o, tẹ́ ẹ bá ti dìrọ̀ mọ́ ẹ ní sọnù. Ànábì ní kitaballahi wa sunnati. Àkọ́kọ́ ni tírà Ọlọ́run tí ń ṣe al-Qur'an al-Karim. Ẹlẹ́ẹ̀kejì ni sunna Nabi Muhammad sallallahu alaihi wasallam tí ń ṣe hadith. Ó mìn pé ìpínlẹ̀ ẹ̀sìn tiwa nìyẹn. Ilé yìí ni source láti máa mú Islam. Tẹ́ bá fẹ́ mọ̀ pé yàn get it right, ohun tá fi máa mọ̀ ní. Tẹ́ bá fẹ́ mọ̀ pé yàn get it wrong, ibi tá ti máa mọ̀ ní. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam wọ́n wá mọ̀ pé bá a ṣe máa ń gbọ́ nǹkan yé, wọ́n ti ń rí lára àwọn companions wọn pé ìgbọ́ nǹkan yé wọ́n yàtọ̀tọ̀ síra wọn sallallahu alaihi wasallam. Àgbà olùkọ́ l'Ànábì sallallahu alaihi wasallam, àwọn náà ti ń realize kó tó di pé wọ́n jáde láyé pé ìgbọ́ nǹkan yé wọ́n yàtọ̀tọ̀ síra wọn. The same ayah Quran, ilé máa gbélé yé, ilé máa gbélé yé. The same hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ilé lè gbọ́ nǹkan tí ilé yóò gbọ́yé níbẹ̀. Ànábì náà ti ń realize ẹ̀. Nínú àwọn case study pánàbí ti ń realize ẹ̀, òun ló wá já Ànábì tètè fi kíní kan dé méjèèjì. Ó fi dé nǹkan méjì tó ń fi operate. Kí ni nǹkan méjì tó ń fi operate? Al-kitab wa sunnah. Òun l'Ànábì fi operate sallallahu alaihi wasallam. And throughout his life, tánà bá fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀ náà, ìmọ̀ kókó tí ọ̀rọ̀ náà àbí kó sọ hikima yìí tọ́lọ́run bá fi ṣe kíní, tọ́lọ́run fi nù wọ́n. Ìgbà tí wọ́n ń realize lára àwọn companions pé á àgbọ́yé wọn yàtọ̀ sáwọn nùsùsù míì, wọ́n tètè wá fi nǹkan míì dé, á dẹ̀ mẹ́rin wá bí tánà ti fi dé sallallahu alaihi wasallam. Case study, haditha Banu Qurayza. Hadha alhadith, hadithi al-Imam Bukhari wọ́n gbé jáde nínú tírà wọn. Òjíṣẹ́ ńlá, hadithi Abdullah bin Umar radiyallahu anhuma. Òjíṣẹ́ ńlá sọ fáwọn companions kan lọ́jọ́ kan pé ẹ make sure la yusalliyanna ahadukumul asra, kẹ́ni kọ̀ọ̀kan yín má kírun asírí o, ibi tí mo rán yín lọ yìí. Ànábì rán wọn lọ síbì kan. Ó wá ní ibi tí mo rán yín lọ yìí, kẹ́ni kọ̀ọ̀kan, ẹ má gbọ́ o, jàmá mùsùlùmí.
Ẹ rí pé bá ṣe máa ń gbọ́ nǹkan yìí, ó ṣe kí ni, ó yàtọ̀. Ànábì náà dẹ̀ realize ẹ̀ lára àwọn companions, ló tètè fi ìpínlẹ̀ lẹ́ẹ̀kẹta kan dé, torí kálukú máa yàwọ́, ó tètè fi dé, sallallahu alaihi wasallam. Ànábì ẹnì kọ̀ọ̀kan yóò gbọ́dọ̀ kírun ásírí o, àfi tẹ́ bá tó dé Banu Qurayza, sallallahu alaihi wasallam. Bí ká sọ pé ìgbèríko kan, bí ká sọ pé ẹ gbọ́dọ̀ kírun ásírí o, àfi tẹ́ bá tó dá lápá, for example. Ìgbà táwọn sàhábí wá ń lọ, wọ́n wá dé ìlú yẹn, ásírí ti wá tó, ásírí ti tó. Ìgbà tí wọ́n fi dé, ìgbà tí wọ́n lọ lọ́nà, ásírí wá tó lọ́nà, wọn ò tí ṣe kíni, wọn ò tí débẹ̀. Àwọn kan ní ásírí ti tó, ẹ já kí ásírí o, inna salata kanat ala al-mu'minina kitaban mawquta. Ẹ já kí ásírí, àsìkò òrùn ti tó. Ọlọ́run dẹ̀ sọ pé ìrun kọ̀ọ̀kan ká kí ní kíni, àsìkò rẹ̀. Àwọn ọkọ̀ kejì ni à rárá o, Ànábì sọ pé a gbọ́dọ̀ kírun ásírí àfi tá bá tó dé kíni, Banu Qurayza. A dẹ̀ tí ṣe kíni, àti débẹ̀. Ó kàn wí ká fi tètè yára ní ó mí ṣe gẹ́tẹ̀ pé ká make sure pé a tètè débẹ̀ kó tó di pé kí alásàárì. Ohun tí wọ́n ń sọnù ní à rárá o, ibẹ̀ wọ́n ti ní àkì. Àwọn sàhábé náà pín sí méjì, nassun wahid, ẹ̀rí kan, walfamu mukhtalif, àgbọ́yé yàtọ̀. Bọ́lọ́n ṣe dá ọmọ ènìyàn náà, ń tẹ́lòmí ń wò ní funfun báyìí, ẹlòmí dẹ̀ máa sọ pé dúdú ni, ààyè rí pé dúdú ni. Anábì ti mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ lè fẹ́ máa ṣẹlẹ̀, ó tètè fi àwọn kinní kan náà dé, yàtọ̀ sí Quran and Sunnah tèmi fi operate, ẹgbà kinní kan náà sí o, sallallahu alayhi wa sallam. Tó ti ń realize lára àwọn companions ká nọ́sù kan náà Láwí, wọ́n dẹ̀ gbọ́ nǹkan tọ̀tọ̀ yìí ń bẹ̀. Ẹjá kírun, ẹjá kírun. Àwọn kan bá kí á sí rí pé ah, Ọlọ́run ló sọ pé tásìkò ònù kọ̀ọ̀kan bá ti tó ká ṣe kíni, ká kí. Èmi ò ní kí o, Ànábì ní tá bá débẹ̀ ní ká tó ṣe kíni, ká tó kí. Ah, kìí ṣe ohun tí wọ́n mí pé tó bá bá yín lọ́nà kẹ́ mọ́ kí, ohun tí wọ́n sọ ní pé kẹ́ fi tètè yára. Bí wọ́n ṣe pín sí méjì nù, àwọn kan kí, àwọn kan ṣe kíni, àwọn kan ò kí, àwọn kan ò kí. Nínú àwọn ìpìlẹ̀ fiqh al-islami, nínú àwọn ẹ̀rí tí wọ́n fi mọ̀ kí ah, subhanallah, abájọ náà táwọn onímọ̀ náà fi mọ́ ní khilaf, àgbọ́yé wọn yàtọ̀tọ̀ síra wọn ní ìgbọ́ nǹkan yé wọ́n yàtọ̀tọ̀ síra wọn. Ẹ má gbọ́, idha qumtum ila salati faghsilu wujuhakum. Olúwa ní tẹ́ bá ti dìde tẹ́ fẹ́ lọ kírun, ẹ ṣàlùwàlá. Àwọn onímọ̀ mí dẹ́ dìrẹ́ bẹ́ẹ̀ pé ẹ̀rí nù pé oorun jálùwàlá. Ẹ̀gẹ́tẹ̀ bó lẹ ṣe mú ẹ̀rí níbi pé idha qumtum ila salati faghsilu wujuhakum? Ba'dul madhahib, àwọn madhabu mí mú lẹ́rí pé ẹ̀rí pòrún jálù àlá ní torúwá Olúwa ní idha qumtum ila salati, tẹ́ bá ti dìde níbi oorun tẹ́ fẹ́ lọ kírun, tẹ́ bá ti dìde níbi oorun. Ẹ wo fiqh, àgbọ́yé ìrònú ó ṣe yàtọ̀tọ̀ síra wọn. Àwọn kan kí, àwọn kan ò kí o. Nígbà wọn dọ́dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, Ànábì lẹ́yìn méjì lẹ correct, sallallahu alaihi wasallam. Ànábì ò bú ẹnìkan lórí ẹnìkan, sallallahu alaihi wasallam. Ànábì ò bú ẹnìkankan. Àwọn kan mú zọ́hìrù ni, àwọn kan dẹ̀ mú ta'wil. Àwọn olómú zọ́hìr? Àwọn tí wọ́n lọ kírun asìrì ní kíni, Banu Qurayza, àwọn ni wọ́n mú zọ́hìr, àbí? Àwọn wo ni wọ́n mú ta'wil? Àwọn tí wọ́n kí kí àwọn tó ń sọ ní ká fi yára náà. Ẹ wo ta'wil, èyí ṣe pé tí inú bá bá wa ká má kí. Ànábì ò blame ẹnì kankan o, sallallahu alayhi wasallam. Ẹ wo ń tá sọ yìí nísìn, àwọn ẹlòmí ò gbàbẹ̀ wọlé láti mú àwọn àgbọ́yé oríṣiríṣi. Ànábì náà ti mọ̀ pé àwọn kúsì kan bọ̀, ó tètè dè wọ́n. Àwọn kúsì wọ́n ya kúsì bàjẹ́, wọ́n ìsọwọ́ bí wọ́n ṣe máa ṣe ìsìnbátò ẹ̀sìn yóò ní agbá. Ó yà tètè fi kan dé, sallallahu alayhi wasallam. Ṣé mọ̀ pé ẹnìkan lè mú lónìí? Ah, ẹnìkan ti mú rí náà, ẹ̀yin ẹmọ wò ìsìnbá. Ó ní àti Tìjàníyà àti Kọ̀dìríyà àti gbogbo ẹ̀ kásà àti sin lọ́run ni, kò sọ́kankan tí ò dálì Jánnà, kò sọ́kankan tí ò dálì Jánnà o. Olúwa ní walladhina jahadu fina Lanahdiyannahum subulana. Subulana lọ́lọ́run sọ, kò sọ pé sẹ̀bílànà. Subulana, ọ̀nà tó pọ̀. Ó kó ti Kùránì àbí ó kó ti Kùránì? Ká wá sọ pé Kùránì àti Súnà nìkan la máa fi operate. Ó kó ti Kùránì àbí ó kó ti Kùránì? Ó kó ti Kùránì. Ó kó ti Kùránì. Ànábì ti mọ̀ báwọn kú sí kan bọ̀ sẹ́. Ó tètè dé. Yàtọ̀ sí Kùránì àti Súnà tí mi fi operate, ó kù kan. Sallallahu alayhi wa sallam. Ó ti mọ̀, ẹ wo ẹ̀rí. Ẹ wá wò pé a ṣúbúlànà, Ọlọ́run sọ pé sẹ̀bílànà, ṣúbúlànà ló pè àwọn ọ̀nà tó dádọ̀ àwọn Ọlọ́run tó rọ́nà tó dọ́dọ̀ wá pọ̀. Ha! Bọ́ Ọlọ́run náà ló ti sọ́ngbò mí àárọ̀, ó ní wa anna hadha sirati mustaqiman fattabi'uhu wa la tattabi'u subul. Ilé nǹkan ṣúbùlù kan náà ni. Olúwa ní wa anna hadha sirati mustaqiman, ojú ọ̀nà kan náà ni ojú ọ̀nà tó dọ́dọ̀ èmi Ọlọ́run. Wọ́n ní bàbá wa Professor hafidhahullah wa ra'ah, wọ́n ní bá wa sọ lọ́jọ́ the first khutbah ní bíbáyìí. Olúwa ní wa anna hadha sirati mustaqiman, ojú ọ̀nà kan náà ló dọ́dọ̀ èmi Ọlọ́run, ọ̀nà tààrà dẹni. Fattabi'uhu, ojú ọ̀nà kan oníkẹ́ ṣe kí ni? Kẹ́ tẹ̀lé. Wa la tattabi'u subul, àwọn ojú ọ̀nà ìranù táwọn èèyàn dálẹ̀, ẹ má tẹ̀lé. Ìwọ tó kó ti ṣubúlà náà, ó ṣe mẹ́lẹ̀hùn náà papọ̀. Hákàdà Anábì tí ma fáwọn kú sí kan máa yí Kùránì lọ́rùn báwọn, wọ́n máa yí báyìí, ẹ máa ká ṣé Kùránì tájọ́ ká náà lẹ́tún kò ti báyìí. Anábì àtètè fi kíní kan dé, sallallahu alayhi wasallam. Kí l'Anábì fi dé? Ọlọ́run náà dẹ̀ fi dé ìsá Anábì nìkan sallallahu alaihi wasallam. Òun ni fáàmù sọ̀háàbà. Ẹjá sọ bẹ́ẹ̀. Àgbọ́yé àwọn sọ̀hábé lórí Kùrán àti Súnà. Ibi tó kálùkù ẹ̀rí ń kálùkù sàgbéjẹmọ́wọ́ nísìn. Gbogbo àwọn lànádìyà náà ń ṣubúlà náà ẹ̀rí àróbalẹ̀ nísìn pé tí Abubakar Siddiq ló tú bẹ́ẹ̀ ní àbí Umar, ẹ̀rí àróbalẹ̀. Ànábì tètè fi dé tó jẹ́ àwọn kó máa twist Kùránì pé ẹ mọ̀ ọ̀gá tí Kùránì Ànábì náà wọ́n rẹ̀ ká. Ọlọ́run tètè fi fáàmù sọ̀hábà, ó fi ṣe kí ni? Ó fi dé. Ó mìn pé àwa nísìn kí la máa fi operate? Nǹkan mẹ́ta: Al-Qur'an wa Sunna àti fáàmù sọ̀hábà. Kí lọ́lọ́run wí, kí lànábì wí, bó làwọn sọ̀hábí ṣe ṣe kí ni, bó wọ́n ṣe gbọ́yé. Tẹ́nìkan bá láwọn tàbí nǹkan, ọmọ kí wọ́n sọ̀hábí náà làwọn. Bẹ́nìkan bá láwọn tàbí tàbí, bẹ́nìkan bá láwọn onímọ̀ nǹkan, ọmọ kí wọ́n sọ̀hábí náà ni wọ́n. Gbogbo eléyìí ti wọnú fáàmù sọ̀hábà. Tẹ́nìkan bá ṣe fẹ́ sọ bẹ́ẹ̀ ilhaqan. Bẹ́nìkan bá sọ pé ìjìmá nǹkan, fáàmù sọ̀hábà. Bẹ́nìkan bá sọ pé kìyàsù nǹkan, gbogbo kìyàsù tó bá ṣe kò gbọdọ̀ tako fáàmù sọ̀hábà lórí nusus shar'iyya, kò gbọdọ̀ tako. Kílẹ̀ rí pé Ọlọ́run fi dé ní Al-Qur'an Karim? Asọ́nà ní ọ̀kan náà àwọn lecture wa ní mosque. A ní gbogbo èèyàn tá àwa tá ń ṣe Islam láti ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí dórí wa, ọ̀nà méjì náà la pín sí. Gbogbo wa láti ayé Ànábì tí dórí wa, gbogbo àwa tá ń ṣe Islam, ọ̀nà méjì náà la pín sí. Àwọn tí ìyọ́nú Ọlọ́run wọn ṣe kíni tó ṣọ́, àtàwa tí ò ṣọ́, tán kálukú ń gbìyànjú. Àjú méjì ń lọ, ẹ má jẹ́ nìkan kan tán yìí. Ọ̀nà méjì tá pín sínú. Àwọn tó ṣọ́ pé ẹni ìyọ́nú ni wọn, Ọlọ́run ṣe kíni, Ọlọ́run yọ́nú sí wọn. Àwọn wo ni? Àwọn sọ̀hábà. Gbogbo èèyàn yóò kú lẹ́yìn sọ̀hábé, ànábì Ọlọ́run, àwọn sọ̀hábé, wọ́n kálukú ń gbìyànjú ní o, àmọ́ bí tí ó já sí o, kọ́lọ̀ yíò bí tó dáa. Gbogbo àfáàtẹ́ bá máa dákọ, wọ́n kálukú ṣe kíni, à ń gbìyànjú ni. Àwọn tó dájú pọ́lọ́run yọ́nú sí àwọn wo ni? As-sọ̀hábà. Bí nassin Qur'ani yìí, pẹ̀lú ẹ̀rí látún Al-Qur'an, radiyallahu anhum wa radu anhu. Ẹ̀túnmọ̀ gbọ́. Olúwa ní laqad taba Allahu ala an-nabiyyi wal muhajirina wal Ansar. Ó mọ̀ pé àwọn kú sí ń bẹ́ náà yòókù, ó yá kó yín sí. Laqad taba Allahu ala an-nabiyyi, Olúwa ní mo foríjì Ànábì gbogbo tí ó bá ṣe. Wal muhajirina wal Ansar, àwọn sàábé nù, àtàwọn sàábé mo foríjì wọn, àwọn para wọn, mo foríjì wọn, wọ́n ṣe kíní kan wọ́n búra, mo foríjì wọn.
Ló kan tẹ laqad taballahu ala nabiyyi wal muhajirina wal ansar. Ṣe rí gbogbo ẹni tó bá ti yàtọ̀ sáwọn tán dákọ̀ yìí, à ń gbìyànjú ní o. Ẹ̀yin lẹ mọ̀ ipò tẹ́ bá gbé sí òun sí, ń kálukú ṣe kí ni? À ń gbìyànjú ní kọ́lọ̀ kó já síbi tó dáa. Gbìyànjú ní o. Tó ìṣe wá máa tẹ̀lé ìlànà àwọn tí ó ṣúọ̀, níwàá fi àwọn tí ó ṣúọ̀ kalẹ̀. Àyìn ògbọ́nà, èèyàn ògbọ́nà. Àwọn sọ̀hábí ó ṣọ̀ kó lórí ire ní kíni àwọn, pẹ̀lú ẹ̀rí láti inú bó láti inú Al-Qur'an Karim. Gbogbo èèyàn yòókù à ń gbìyànjú kọ́nà kó ṣe wá ní kíni olóríire ní. So ló fi já sí pé ìlànà sọ̀hábí yẹn wọ́n fi dé o. Ibi tọ́lọ́run ti fi dé ká fi cut it short. Olúwa ní fa in amanu bimithli ma amantum bihi faqad ihtadaw. Olúwa ní ẹ̀yin èèyàn gbọ́ o, ẹni tẹ́sìn rẹ̀ bá jọ tàwọn companions of the prophet, òun lẹ̀sìn tí mo gbà o, òun ló mọ̀nà o. Gbogbo bí tó bá ti mẹ́sìn rẹ̀ wá, ìwọ ló mọ̀. Kò sáà ṣe dédé tàwọn sàhábé, ìṣekúṣe ló ń ṣe ní Islam, ìṣekúṣe ni o. Àwọn lẹ́ni ìyọ́nú, Olúwa ní àwọn Ọlọ́run fi mọ̀nà, ọ̀nà wọn ní ká tẹ̀lé. Ẹ dákun ṣáà ń gẹ́tì ẹ̀, òun ni wọ́n fi dé. Áyà tí wọ́n fi dé náà ní fa in amanu bimithli ma amantum bihi faqad ihtadaw. Nígbà nábì náà dé ńkọ́ sallallahu alaihi wasallam, ó dé kí ni? Kitab, sunna. Torí pé àwọn èèyàn tí ń tọwọ́ bọ Kùránì tí wọ́n mú dájọ́ fúnra wọn, lànàdì àná wọn ṣubúlànà àwọn míì náà, àwọn onírọ́lọ́run lálkìyàmá kọ́là láǹtàrọ́ ní lè mú fúnra wọn. Ọlọ́run ti mọ̀ pé àwọn kúsì kan ń bọ̀ wá, ó tètè fi àwọn sọ̀hábí táwọn sọ̀hábí mọ̀ wọn ò mọ̀ òkè ànú lẹ́wà. Ó dá wa lójú bàjẹ́. Ẹ̀ sí lórí ìlànà. Gbogbo ẹ̀sìn tẹ́ ẹ̀ bá ń ṣe táwọn sọ̀hábí ò bá máa ń pa ẹ̀, èèyàn ò sí lórí ìlànà. Ọlọ́run ló sọ ò fa in amanu bimithli ma amantum bihi faqad ihtadaw. Ìgbà tánábí náà wá fẹ́ dé, ìjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, anábì ní Yahudi pín sí ihda wa sab'ina firqa, 71. Yahudi wọ́n máa pín sí 71, àwọn Jew. Anábì ní Nasara iftaraqati al-Yahud ila ihda wa sab'ina firqa, wa iftaraqati an-Nasara ila 72 firqa, wa sataftariqu hadhihi al-umma ila 73 firqa kulluha fi an-nar. Anábì ní Jew padà máa pín sí 71, Christians máa padà pín sí 72, àlúmà tèmi náà máa padà pín sí 73 sallallahu alaihi wasallam. Ah, bíyàn bá wulẹ̀ ma pé àwárí àríká sí asá àkọ́kọ́ kọ̀nfàmù pé a ti pín àbí? Àbí? Eléhùn testify sí messengership of the prophet sallallahu alaihi wasallam. Ó mìí pa nàbí lànàbí Ọlọ́run sallallahu alaihi wasallam. Ní Mùsùlùmí náà bá Islam kan náà nífa, ilẹ̀ tó máa rán ká Islam náà ní. Allahu Akbar. Anábì ní ìjọ tóun ó padà máa pín 73. Anábì ní 72 Ọlọ́run ò ní gbà á sallallahu alaihi wasallam. Ẹyọ kan náà lọ́lọ́run ó gbà. Níjọ́ táwọn sàhábé bí ànábì pé àwọn wo ni? Ànábì ní ma kana ala mithli ma ana alayhi, kí ló fi dé? Wa ashabi sallallahu alaihi wasallam. Ànábì ní ẹni tó bá ṣe irú Ìsìlámù tèmi ṣe, kí lànábì fi operate? Kitab wa sunna wa ashabi, àtàwọn sọ̀hábì mi sallallahu alaihi wasallam. Wallahi tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀nà ló kù. Bẹ́ẹ̀nìkan bá ti gbé tuntun kan wá, ẹni ta ló ṣe rí náà sọ̀hábí? Ń ta ta ló ṣe rí náà sọ̀hábí? Òun lè yóò fi wà guided o. Òun lè yóò fi wà guided. So ibẹ̀ wọn làwọn onímọ̀ ti wá rí gbogbo àwọn nusus tá ti kó tí ibẹ̀ wọ́n ti rí kitab, sunna, fahmu sahaba, ibẹ̀ wọ́n ti rí. So àwọn nǹkan tá máa ma fiqhu al-islami lẹ́nu. So insha Allah bi idhnillah akóra dún bíbá ilé ni. Tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, á bẹ̀rẹ̀ pẹ̀lú masadiru al-fiqh al-islami, àwọn bí wọ́n ti máa mú ẹ̀rí fiqhu, bó làwọn àfáà ti máa mẹ́rì. A sọ àwọn al-adilla al-muttafaqu alayha àti al-adillatu mukhtalafu fiha. Àbẹ̀lọ́wọ̀n bá dẹ́dà subhanahu wa ta'ala, Èyí tá wí, kọ́lọ́n kójú ṣe mi tí mo sọ láǹfààní àtẹ̀yìn olùgbọ́ mi alápọ̀nlé o. Abẹ́lọ́n ládá èyí tí òṣìṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n ló wà nínú irú ìjókòó báyìí. Abẹ́lọ́n kó má dùn wá o, kọ́lọ́n kó má dùn wá o, kọ́lọ́n kí ó ṣe wá lórí láyé àti lálùkìyàmà. Abẹ́lọ́n ọba dẹ́dà subhanahu wa ta'ala kó ṣe àlékún àgbọ́yé ẹ̀sìn fún wa. Àlékún àgbọ́yé ẹ̀sìn òun ni ó máa júwe pọ́lọ́n gbèrò dáadáa ru ẹrú. Abẹ́lọ́n kọ́lọ́n kó má ṣàjogún ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa. Èyí tọ́lọ́run ti fi mọ̀ wá, abẹ́lọ́n Ọlọ́run má jẹ́ á gbàgbé o. Ó ṣàlékún ìmọ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa o. Ó ṣàlékún ìtọ́sọ́nà fún wa o. Ọlọ́run, ìwọ lọba tó mọ̀nà, àwa ò mọ̀nà, Ọlọ́run má ṣà gáìdì wa o. Ìwọ lọba tó ní àní o, tálíkà Ọlọ́run ni, Ọlọ́run má ṣà rọ̀ wá lọ́rọ̀ o. Ìwọ lọ Ọlọ́run ọba, ọba ọlọ́rọ̀, ọba alágbára, Ọlọ́run má ṣà fún àwa náà lágbára. Bi rahmatika ya arhamar rahimin. Gbogbo àwọn àfáà tá mú mímọ̀ lọ́dọ̀ wọn, abẹ́lọ́run kọ́lọ́run bá wa ṣe dáadáa fún wọn. Àwọn òbí wa tí wọ́n bí wa sáyé, àwọn tí wọ́n ń bẹ láyé náà, bá wa kẹ́ wọn níkẹ́ ayé o. Àwọn tí wọ́n ti bọ́ síwájú Ọlọ́run, bá wa kẹ́ wọn níkẹ́ alkiyama. Àwọn ni wọ́n fẹsẹ̀ wa lílànà Islam. Ọlọ́run, orí náà wọ́n ṣàṣọre sí ní orí tí ó kalẹ̀ fún wa o. Sí lórí tí ó kalẹ̀ fún àwọn ọmọ wa o, àwọn ará ilé wa o. هذا وصلى الله وسلم وبارك على نبينا محمد وآله وصحبه. سبحانك اللهم بحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. السلام عليكم.